Can you do this?
Do what?
How can you plan to marry the same guy that disvirgined your sister?
Ọmọ tó bá ń dùn òbí ẹ̀ nínú, Ọlọ́run máa máa dunnú ni. Àmọ́ ọmọ tó bá ní ìbànújẹ́ lòun fẹ́ kó bá ilé ayé àwọn òbí òun, ìbànújẹ́ lòun náà má kàn.
Let love perish in the middle of the ocean. Let it burn in an unquenchable inferno. There is no love in my dictionary.
Ṣé ẹ ní tìjú ní sister mi? You plan to marry your sister's boyfriend?
Ex-boyfriend, okay? Ex-boyfriend.
Okay, did you ever mention me to her?
You want me to believe you?
Did you mention me to her? Did you ever send a picture of me to her?
Just shut up. So this is how you plan to get at me?
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti ta ẹ lọ́rẹ. Àbí ṣó fẹ́ kọ̀wé sọ́nà lọ́wọ́ ni?
Níbi tá a bá dé yìí, I'm lost.
This is difficult for me.
Mi ò ní gbà tí mo wà láyé ṣe pé mo ti kú, mi ò ní gbà láyéláyé, mi ò lè gbà.
Nǹkan tó bá wù yàn kì í pààyàn náà. If you want something, you go.
Kí ló ṣe ta pa ẹ́ títí tó kọ̀ láti kú?
Bóyá kú ò tọ́ sí mi nìyẹn.
Ohun tó bá ń ṣe é fún mi, ọwọ́ tó bá ń dùn yàn báyìí, èèyàn kì í fi pamọ́ sábẹ́ aṣọ.
This wedding tẹ́ plan yìí kò lè hold.
Ṣétánì ló yẹ kó máa pè é, èṣù ọ̀dàrà ní Yorùbá ń pè. You are nothing but that.
Bóyá ṣe tó tó lọ ṣe.
It's Gazi.
Owó ọ̀gá kò yẹ kó le tó báyìí.
Ó lè dúró lọ. Ah! Orlando, pátì kọ́ ọmọ sọmọ òdi àdá.
Baálé, mi fẹ́ sọ pé ogun ló máa pa ẹ́. Mi fẹ́ sọ bẹ́ẹ̀ o, àmọ́ tó o bá sọ̀kọ jẹ́ ogun lè pa ẹ́.
Common sense should just tell you that as the latest wife in this home, I am the commander-in-chief.
Mọ̀jà yẹ ọmọ tán jẹ́ o, èmi ò tí ì dé bọ́ sọ fún o.
Ah! Well, let me tell you something. If you try it, there is fire on the mountain.
Wọ́n ti ọ̀fàyà lọ ń lọ ni. Fúlàní ní máa fi ọ̀pá kan dàgbà màálù. Ọ̀pá kan ṣoṣo tẹ́mi rí 1 million màálù ní ìfìdá.
Tó rántí pé bí ẹ bá ń jí sí òwò bẹ́ẹ̀ni kò bá bí bó pẹ́ títí tí ìbí ní abíní. Èwọ́ sì ó sì béèrè wọ àríyá fún ọmọ tí bàbá rẹ̀ kú tó wà ló fẹ́ sún yóò lópo sọ mọ̀ pé ìwọ ló fẹ́ jẹ.
Ṣé wọ́n náwó mi lórí nǹkan tí mo fẹ́ tì ní?
Ẹ̀wọ̀n mọ́ mi, ẹ bá mi bẹ̀ daddy, ẹ bá mi bẹ̀ wọ́n ẹjọ́ tó yọ, ẹ bá mi sọ fún wọn gbogbo anything tó bá fún daddy kí daddy dá padà.
Tó o bá gbà lérò gbà nílé o, ẹ̀yìn òkú làjà ká o, àfi tó bá pẹ́ ọ̀fẹ́ kí n pé ọmọ yìí lẹ́yìn rẹ lókun.
Mi ì lè peku, mi ì lè pààyàn, mi ì lè pẹ̀díyẹ. But I will kill anyone who tries to come in between my boo-boo and I. Not only will I kill them, mo ready láti fi ẹ̀jẹ̀ wọn wẹ̀, mo kí n mú ẹ̀jẹ̀ wọn.
Bẹ́ẹ̀ fún wọn ní gan lówó tí mo fún ọ yọ̀ọ̀ta Galili. Kéèyàn lọ bá bàbá dàda ní ilé pé bàbá dàda ní o, yíjì tí mẹ́mẹ́ yíjì rẹ ti kírun ọdún abẹ́ mọ́ fi kọ́lé epo. Ẹgbàá o, 5 million owó mọ́ ro. Jọ́kejì bàbá ọ̀sán fún ọ pé ẹ wá kọ́lé epo bẹ́ẹ̀, ẹ̀yin odi ní ẹ máa kọ́ yíjì sí. Ayé mi. Ẹni tí owó kan mọ̀ wà nínú yàrá rẹ̀. Bẹ́ẹ̀ ni ló wà èmi ro kọ̀ ní wa. Ìwọ ló ń kẹ́. Ní wa. Ẹ wá o, ẹ má daṣẹ̀ dúró ìmọ̀ dúdú o, ẹ ti ń dàrú mọ́ mi lójú báyìí o, ìṣojú lọ́wọ́ táyì tìbù náà. Ó sàní ní ọkọ sí.
Yé! Iná jó mi o! Iná ti jó mi lọ́burúkú èjò mi rèé o.
Ìyálé kan. Mo ti wò lẹ́yìnkùlé tẹ́lẹ̀, mi ò rí yín. Kí ló tún dé, kí lẹ̀ ń rò? Àròkàn àròkàn ẹni tí ò bá fẹ́ kún àsundà, ó máa ń fọgbẹ́ ọkàn ni o. Ṣé wàá dà? Èmi kan yìí kan yìí má ló kù. Mo pọ́ àìríṣẹ́ mi lẹ̀ ń rò láròrò tó báyìí. Màámi, ẹ fọkàn balẹ̀, ẹ́ ayọ̀ ló máa já sí.
Ọlámilékan, ṣé o rántí pé ọmú gbáyà mi méjèèjì ló mú dàgbà? Kí ló dé tí màá bá ẹ sọ̀rọ̀ tó gbọ́? Mo ní nǹkan tí mo fẹ́ rè ó ń jarí mọ́ mi lọ́wọ́. Civil engineering ló lọ rídìí ní yunifásitì.
Ìwọ àti bàbá ẹ̀ iṣẹ́ tíṣà tíṣà yìí ni ẹ̀dẹ̀ ti ṣe ń tó tẹ́ yín lọ́rùn. Mo ní kó lọ sékòó, kó lọ sékòó, kó lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, iṣẹ́ wà lẹ́kọ̀ọ́ jaburata, ó refuse láti lọ.
Màámi. Màámi. Ariwo kí n máa lọ sí kò ìṣálẹ̀ ń pa látìgbà tí mo ti dé. And things don't work that way. Mo ti send CV mi sóríṣiríṣi iléeṣẹ́ lẹ́kọ̀ọ́. Ìsìn ni mò ń dúró dè. And besides, ọdún 6 gbáko mo lò ní nílé ẹ̀kọ́ mi pẹ̀lú àgùnbánirọ̀. Mi rí yín fararọ̀. Mo wá dé tán sí ní kí n máa lọ sí Èkó. I've missed you so much, màámi. I love you.
I love you too. But then, n tèmi fẹ́ yẹn bá mi fẹ́. Lọ sékòó, I know what I'm saying. Lọ sékòó wàá ríṣẹ́ gidi ṣe wàá lówó.
Màámi, ẹ máa bá mi fọkàn gbàdúrà tí má ti rí ṣe máa lọ. I love you.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ni kò ṣe.
Baby mi.
Mọ́mì mi.
Be serious now.
Káwọn lè bẹ̀rẹ̀ múvì wo ni rádaràdà tó ń bá kábàá ìtẹ̀lẹ̀ lọ.
Lékan, listen to what I have to say now.
Talk to me, baby.
Ìwọ ọmọkùnrin má má sọ mí lẹ́nu. Ọjọ́ wo ló fẹ́ ru ọ̀rọ̀ tó ń rò bí àmàlà yìí gan tán? À ń bá ẹ sọ̀rọ̀, you have a contrary opinion. Bẹ́ẹ̀ ò sọ ká gbọ́.
Mutants, born with extraordinary abilities, and yet still
Mi ò máa rántí nǹkan mọ́.
Ẹ ti gbàgbé àbí?
they are children stumbling in the dark, searching for guidance.
Ó dáa o, ọjọ́ wo gan-an la máa lọ kí màmá?
Oh, màmá mi.
A gift can often be a curse.
Ojú ẹ̀. Ẹ ò tẹ̀ mọ́ nǹkan ni.
Give someone wings and they may fly too close to the sun.
Ìbọ́lá. Mi ò pé bí a ká mọ wá síbi kan máa bá wa gbé.
Give them the power of prophecy, and they may live in fear of the future.
Torí àdágbé àdá fún àwọn yẹn mi ò nífẹ̀ẹ́ sí.
Give them the greatest gifts of all, power
What do you think?
Ó ṣe ń sọ̀rọ̀ ni.
beyond imagination, and they may think they are meant to rule the world.
Káròdì máṣọ, káráṣọ mọ́dì, ṣebí kídì má ti gbófo ni. That's a very good idea. Kọ́ wá bá wa gbé afárá rora. And she has been a good mother all this while. Reminiscing those days you were begging me to be your wife.
Bímbọ́lá. Anyway, a máa ní láti prepare mind wọn because a kò lè lọ síbẹ̀ pa fẹ́ gbé wọn just like that. So àjẹkọ̀mọ̀ pa ń bọ̀, máa lọ gbé wọn, ọmọ ìyá lẹ́kan.
Ó ṣe, ìwọ ló mọ̀.
Wo ò jẹ́ kí n wo movie tí mo fẹ́ látara
Èwo ló wá rí wò, kí ló ń ṣe?
Má dáwọ́ ẹ lóhùn jàre, ó dẹ̀ wá interesting.
Ṣọ́ ń jà ní? Ṣọ́ ń para wọn?
Ó máa ṣe, ó máa ṣe báyìí.
Wọ́n ti ẹ̀ ní.
And is there another person in this house other than you and I?
Don't mind me. I was carried away.
Abímbọ́lá mi.
Yes, dear.
Abímbọ́lá mi Àdùfẹ́.
Yes.
Abímbọ́lá mi Àdùfẹ́.
Yes.
You know what?
What's that?
Inú mi máa ń dùn nígbà gbogbo tí n bá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi. You are the best thing that has ever happened in my life. Iyọ̀ lọ̀rọ̀ jẹ́ nínú ayé mi ṣùgbọ́n bẹ́ẹ̀. Adùn tí fẹ́ nínú ayé mi lẹ́lẹ́gbẹ́.
Ọlámilékan ọkọ mi. Oyin tí ìfẹ́ mú wọnú ayé mi kò lẹ́lẹ́gbẹ́ rárá rárá. I love you so much, dear.
I love you too.
Wo, jẹ́ ká tètè máa lọ. Mo ti pé màmá ń pa ti wà lọ́nà already.
Okay.
Ó má rò pé bóyá àwọn.
Abímbọ́lá,
Yes?
you look gorgeous in this outfit.
Thank you. So I don't look good in other outfits, ló ń sọ yẹn.
That's not it, but you look different today.
Ọkọ ìyàwó.
All right,
Bọ́lá dúró, yá àjọ gbé. Jẹ́ kí n gbé àjọgbá mi ná.
Mo fẹ́ fa àwọn àjọgbá yẹn sílẹ̀ ẹ̀ nídìí wọn.
A máa ra míì fún yín tá a bá dé Èkó.
Ah, gbogbo powder mi àti pẹ́ńsù máa wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń gbélé lọ sínú mọ́tò.
Ẹ ṣùgbọ́n síbẹ̀ náà ó kù ẹ̀yìn báàgì tí àwọn bàtà, àwọn sílípàsì gbogbo ló wà nù báàgì tí mo fẹ́ gbé. Àwọn bàtà mi wà bẹ́ẹ̀.
Màmá, ẹ fi báàgì lẹ̀. Ẹ máa rí oríṣiríṣi nǹkan. Ṣé gbogbo àwọn eléyìí tẹ̀ ń ro ìdúró sùkúl ní máa rí gbogbo nǹkan tuntun lẹ́kọ̀ọ́ ẹ̀ ní ìdí.
Old school la fẹ́.
Látàárọ̀ tí wọ́n ti lọ.
Tí màá rẹ́ mu ibi, mami, mi lè rí létò wa ẹ̀ náà.
Ẹkùn ìwà àtẹmu yìí ṣá. Kò sí nǹkan tó fi ya bàbá ẹ̀. Ẹmu àtejò jíjẹ yìí náà nígbà yìí ẹ̀ bí wọn náà bá dé jẹ́ ó jẹ báyìí.
Máa jẹ́ o, ọmọ tó yá bá bí, ẹ̀yà ló máa jẹ màmí. Ṣé o gbé tí wà ní mọ́tò?
Màmá, kí ni ká wá sè fún yín tá a bá délé báyìí?
Ah, ọkọ mi ò ṣe jẹ́ àdánwò náà, gbogbo nǹkan láti fún mi jíjẹ ni.
Bẹ́ẹ̀ ni kò bá jẹ́ iṣu àti búrẹ́dì.
Déédéé.
Ojú ọjọ́ yóò fa ni mọ́.
Ọjọ́ mi dáná jẹ ẹ̀yà iṣu àti búrẹ́dì. Bàbá ẹlẹ́mu rè, ẹmu yìí rè.
Mami, ká ètè máa lọ, ojú ọjọ́ yóò fa ni mọ́ra rárá.
Rọra o, rọra o.
Ìyá Lẹ́kan, ẹ jíire bí? Ẹ káàárọ̀.
Ọkọ mi, ṣe dáadáa la jí? Àkàní òkú. Òkú ń lérò máa já alẹ́ kan. Òkú kájà kárọ̀ yìí. Àbí ń bí ṣúkàwé ní ọlọ́ba tó jura wọn. Ọmọ ìjákàdì.
Orí mi ń wúwo, màámi.
Abímbọ́lá, ọkọ tèmi, olórí láàfin Ọlámilékan, ní agbára Ọlọ́run. Ní inú ilé yìí, wà bí ọkùnrin, wà bí obìnrin tí máa rí gbẹ́jọ́ báyìí.
Àmín. Àmín. Àmín, màámi.
Ọlọ́run ní dá mi sáàyè ẹ, ikú ò ní yá yín, bẹ́ẹ̀ láìsàn ò ní yá yín.
Àmín o.
Màmá Lẹ́kan, mo mọ̀ pé máa ṣáájú ají pẹ̀lú gbogbo stress tẹ̀ go through lánàá yẹn o.
Ah, èwo tún ni ìyá Lékan? Ìyá Bímbọ́lá ni wọ́n nà. Ìyá Bímbọ́lá, kí lẹ máa jẹ jàre?
Ẹ̀yin méjèèjì òjòwú ni yín àtọkọ àtìyàwó. Ṣùgbọ́n mo fẹ́ fi yé yín, èmi tí mo bí Ọlámilékan, èmi náà mo bí Abímbọ́lá. Ṣó ti yé yín? Ìyá Lékan, ìyá Bímbọ́. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? O mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo rí pé ó ti múra bíṣẹ́. Kó má bàa léètì bíṣẹ́ wá máa lọ. Tí bá ti wọlé, tí mo kó gbó mi, tí mo wọ kitchen, máa rọra ro fùfú níwọ̀nba. Sórí ẹ̀fọ́ tó kù yẹn, máa fi jẹ́. Só tó bá ti wá dé, wàá tún wá sí ọbẹ̀ aládìídùn sí mi lẹ́nu.
Àbí?
Ẹ wo, ó dáa, ìyá wa ṣe.
Ah, èwo tún ni ìyá wa? Alára oko ni ẹ́.
Èé, ẹ̀yin méjèèjì, ṣé ẹ̀ ní fowó yìí sílẹ̀? Ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ fi sílẹ̀. Tí àwọn ọmọ yín bá dé tó jẹ́ àwọn ọmọ ọmọ tèmi, kí lẹ wá fẹ́ ṣe? Àwọn yóò máa nígbà fún yín o. Wọ́n sọ fún yín pé àwọn làwọn ní grandma wọn. Lẹ́yìn bá ti ń jà wá ní ẹ lọ sẹ́bẹ̀.
Tó bá tẹ̀lé gba èmi àṣàgbà fún.
Ìwọ ló mọ̀.
Ìgbà dàgbà fún òun tiẹ̀.
Mummy, ẹ jẹ́ lọ gbé báàgì mi kí n máa lọ fi ṣe táìmù ti lọ. All right, ma.
Ọlọ́run aṣọ ẹ lọ, Ọlọ́run aṣọ ẹ bọ̀.
Àmín o.
Ò ní ṣìrì lágbára Ọlọ́run.
Yes, ma.
Pẹ̀lẹ́ má ìdíyà. Lẹ́ẹ̀kan ojú owó lẹ́yìn méjèèjì.
Ẹ̀rọ ìgbà wa lóhùn.
You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ́ wà bí wà lóńdó ìjì ẹlẹ́kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọge tí ká pẹ̀kẹ́ pẹ̀kẹ́, ẹni ẹ̀rí kẹ́ pẹ̀kẹ́ pẹ̀kẹ́, súnmọ́ bí tí ká pẹ̀kẹ́ pẹ̀kẹ́, we can do it in the toilet. Ọmọge pẹ̀kẹ́ pẹ̀kẹ́, anywhere we can pẹ̀kẹ́ pẹ̀kẹ́, come on, let's pẹ̀kẹ́ pẹ̀kẹ́, do it in the toilet. Ọmọ ẹlẹ́lẹ́ wà bí wà lóńdó ìjì ẹlẹ́kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ́ wà bí wà lóńdó ìjì ẹlẹ́kẹ̀ ṣeré wá Let's go to fine. It's all about me and you tonight, night. Girl, I'm on yours tonight. Now you and me today. Mo ti máa lọ mọ mi ò lè ṣèké. Lákọ ni mo wà bí Spartacus. Ni mo wà bí pọ́npọ́n pọ́npọ́n. Okay, ṣèdí bí odó. Èmi gangan ni ọmọ rí odó ẹ̀. Give it to you, girl, no stop. No stop. Oh yeah, we can do it anywhere. Wọlé wá ká lọ ṣeré o. Let your body be on my body, girl. Bambi o. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀kẹ́ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀kẹ́ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọge jẹ́ ká pẹ́kẹ́ pẹ́kẹ́. Anyhow we can pẹ́kẹ́ pẹ́kẹ́. Súnmọ́ bí jẹ́ ká pẹ́kẹ́ pẹ́kẹ́. We can do it in the toilet. Ọmọge let's pẹ́kẹ́ pẹ́kẹ́. Anywhere we can pẹ́kẹ́ pẹ́kẹ́. Come on, let's pẹ́kẹ́ pẹ́kẹ́. Do it in the toilet. Ṣe mẹ́mẹ́. Ká lọ síbẹ̀ ká lọ ṣe bẹ́ẹ̀. Let's go there.
Bro.
Ó rè é ò rí ara mi gbogbo lẹ́lẹ́ lára.
Wà lára. Ìjọba ká lè kí ẹ, ó ti mọ ẹ lára.
Èmi ló ní pákánleke.
Àbó mọ̀ pé I know about music, ó mọ̀ ẹ́.
Ṣé mi ló ní pákánleke?
Mi ò ní láti sọ fún ẹ now. You know that already.
Kí ni? Kí ló mọ̀ nígbà music? Orin elé, ó dùn ju tàlákọ ẹ̀ lọ dànù dànù. Kò tẹ̀ sí kan tó lè sọ, kò sí kan tó lè bá mi sọ, mi ò lè gbọ́. Orin lórin yìí.
Mo ti gbọ́.
Abímbọ́lá, káàbọ̀.
Ẹ kúlẹ̀ màmú. Yes ma.
Kú àtàárọ̀.
Yes ma.
Báwo ni ibi iṣẹ́?
Mami. Iṣẹ́ wà. Àwa ṣèwọ̀nba ìta lè ṣe.
Ìyá, bọ̀ ó dàbí púpẹ̀ díẹ̀.
Màámi, ẹ máa wọ́n tí yín. Mo fẹ́ bomi.
Pẹ̀lẹ́.
Yes ma. Ah. Màámi, àbẹ́rẹ́ kó rẹwà gan. Bí mo ṣe rí mi ò lè resist ẹ̀ ló jẹ́ kí n rà á. Mo wà very sure pé Ọlámilékan gan máa fẹ́ràn ẹ̀ jù mí lọ tó bá rí.
Èló ló wá rà báyìí?
Màámi kò wọ́n jù, ₦75,000 péré gan mo rà.
Bímbọ́lá, 75,000 wà wọ́n.
Màámi kò wọ́n jù. Kí lẹ ti wá rí jẹ látàárọ̀?
Ẹ mo manage ara mi.
Màámi, ẹ má bínú pé oúnjẹ microwave lẹ ń jẹ látijọ́ yìí. Màá make sure pé tó bá di weekend yìí, màá dúró sílé, màá dín ata sí yín lẹ́nu. Ẹ jẹ oúnjẹ tó ń wù yín lọ́kàn yín. Kí lẹ máa jẹ kí n lọ dáná fún yín?
Ẹ mo ṣì wà òkè báyìí nù lọ sinmi. Wàhálà iṣẹ́ tó ti ṣe látàárọ̀ yẹn lọ sinmi.
Ẹ ṣé màámi.
Oh, mean it? Eh. Okay, you know what? Give me a little time to make findings. And now, I'll get back to you, ṣé? Ẹ máa pè, ẹ máa pè. Okay, máa pè. Ìyá Bímbọ́lá.
Torí ọ̀rọ̀ ọmọ yẹn gan-an ni mo ṣe wá báyìí.
Ṣé ó sì?
Ṣé bí Bímbọ́lá ṣe máa máa wọlé lóru lóru bí ajá tí ò lókun di lélẹ̀?
Bí ọ̀rọ̀. Bí báwo?
Ẹ bí ìbátan fi ń yọ̀ṣọ́ yẹn gan-an ni. Wá gọ́wọ́ ẹ̀. Tí agọ́wọ́ ẹ̀ ò bá dẹ̀ ṣiṣẹ́, wó torí ánsẹ̀ tẹ. Ṣé bí báńkà ló pe Bímbọ́lá? Ẹ ń ṣe wá dológun lóru lóru bí ọ̀rọ̀ lẹ̀.
Ìyáálé kan. Ẹ mọ̀ nǹkan. Bí iṣẹ́ wọn ṣe gbà nìyẹn.
Ìgbà mẹ́ta máa close bank bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní láti balance account nǹkan tó máa bọ̀ nílé. Torí mi máa ń ṣe kẹjà lèmi ṣe máa ń dé ní táyì tí mò ń dé yẹn. Oh, èmi ń yọ̀ ni o.
Ẹ farabalẹ̀, mánú mi mo mọ̀ jẹ. Mo rántí pé lọ́jọ́ tó send owó sí mi tó ní kí n lọ gbà fún bọ̀dá Àlàní, ó ní kí n tètè lọ ká aago 4 tó lù, pé tó bá ti kọjá aago 4 pọ́n máa close. Ó dà ń bò ló ń wá wà láta aago 4 di after 8.
Màámi, ṣé láago 4 yẹn, aago 4 máa stop iṣẹ́. Stop iṣẹ́ tí mo ní pé ọ̀ọ́ni jẹ́ kí customer wọlé mọ́. Wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ tí wọ́n ní pẹ̀rẹ̀ o, àtẹni tó gbowó àtẹni tó sanwó wá balance account láago 4 yẹn. And tí bọ̀dá Àlàní tẹ sọ yẹn, mo mọ̀ pé bọ̀dá Àlàní ò lè láéláé ní ATM card. Wọ́n ti kọjá aago 4, ẹ̀yin rówó gbà, mo ṣe máa ní kẹ̀tì lọ ká aago 4 yẹn tó lù. And ọ̀rọ̀ iṣẹ́ náà, iṣẹ́ àwọn bíi bọ́lá ò máa rí bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀. Wọ́n tó dé, tó máa lọ hit traffic jam lásán. Aago 8 ló ṣì lù, aago 10 kò tí ì dé nígbà mi.
Ibi iṣẹ́ wọn nìkan ni go slow wà ní gbogbo Èkó yìí. Ní gbogbo Èkó yìí, kò síbòmíì tí go slow wà. Àbẹ́nugbà tẹ́ mú mi wá sẹ́kọ̀ọ́ yìí, èmi ò kì í jáde, wọn náà ò kì í jáde àbí.
Hello.
How are you dear?
As always.
You're welcome.
Ẹ kúlẹ̀ màmí. Káàbọ̀.
Ẹ sọ fún ẹ báyìí. Jókòó jókòó jókòó, báwo ni iṣẹ́? Ṣé wà ókè?
Ó wà stressful as always. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún màmí?
Nígbà tí ọlọ́mà jọ ní misunderstanding kan jàre, ọ̀dọ́mọ màámi, ògbẹ́ni kan jà fọwọ́ gún gbogbo lé mú ni wọ́n.
Take it easy pẹ̀lú wọn. Mi ò fẹ́ kọ́ report ẹ̀ fún mi kó ṣe àwọn.
Sure.
Báwo wá ní?
Mo wà ókè.
Hold on, dress.
Wọ́ ọ̀rẹ́ má bínú, má bínú. Mo sáré send ẹ̀ sí ẹ̀sìn, mo sáré attend sí nǹkan. Mo ti ń ṣe àwọn mi. Alright, mo ti rí, màá send ẹ̀ sí, mo ti rí, mo ti rí.
Rògbòdìyàn, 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 rògbòdìyàn,
Mami,
Káàbọ̀. Kú àtàárọ̀. Èwo tún leléyìí o, kí leléyìí bá dé o?
Tẹ́lí bí ẹni ṣe láìkẹ́ ni.
Mo fẹ́ láìkí ẹ̀ pa ni. Èló léyìí bá dé báyìí?
₦35,000 péré ni. Ẹ rí pé kò wọ́n.
Péré.
Ó fine ju owó ẹ̀ lọ.
Ìyẹn náà nice.
Ṣé kí n bá yín gbé sí yàrá yín?
Ẹ yàrá mi náà ni, yàrá mi ni kò gbé lọ. Padà padà. Oníranu òpònú. Ṣé kò ń bá mi gbé lọ sí yàrá mi? Ó yẹ kó gbé lọ sí yàrá mi. Dúró, kí ló ṣe ẹnu? Ha! Ẹ máa gbà mí, tèmi máa bá mi. Níbo ni Ọlámilékan ti lọ pàdé ọmọ mi? Ọmọ mi ni ẹ̀. Tó yẹ pé kì í ṣe ọmọ mi, tó yẹ pé èèyàn bí èèyàn bí mi bá nìwọ ni, ó yẹ kó o nírònú. Abímbọ́lá ò ronú ni. Ojú òtí ẹ̀rín ẹsẹ̀ ò padà ni. Gbogbo eléyìí tó ń ra yìí, kí ni ìtumọ̀ ẹ̀? Ó sì ra fúláwà wá nísìn, bóyá ló tí ì ju a week, ó ra yẹn 75,000. Mo tún béèrè léyìí sìn, ó ní court láti lanu sọ pé ó ra 35,000. Inú ẹ̀ máa bu o, àtiwọ́ àti Ọlámilékan o. Inú tòun ò dẹ̀ bu, ìwọ nínú ẹ̀ bu, because obìnrin ni ẹ́. Tí ẹ bá ti wà mọ̀ pé ẹ̀ mọ nǹkan tó ń fowó ṣe, tẹ́ ẹ̀ ní nǹkan fowó ṣe, ṣé bí àwọn aláìníyàá ni bàbá wà ń bẹ̀, kí ló tẹ̀ máa lọ kówó fún wọn tó lè mọ nǹkan tó ń fowó ṣe? Inú yín sọ̀bù.
Mami, ṣùgbọ́n Ọlámilékan nífẹ̀ẹ́ sí àwọn orúkọ báyìí ni mo ṣe máa ń ra. Òun gan máa ń ra ìtòwó ẹ̀wọ̀n jù báyìí lọ wá sílé.
Get out! Oníranù, Ọláìlé kan ní ó nífẹ̀ẹ́ sáwọn nǹkan báyìí, ó yẹ kó nífẹ̀ẹ́ sígbà pé inú yín dìjọ bu ni, especially ìwọ yìí torí ẹ bá pé ni. Èmi ò bẹ́ sọ̀rọ̀ bí ìyá ọkọ, mo bẹ́ sọ̀rọ̀ bí ìyá tó bí ẹni, ó ronú. Ẹ ó yá, lọ gbé ṣí àkójọ kòkó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lọ́mú kó má breastfeed ẹ kí máa rí inú ẹ inú tó bu òṣè sá lóorùn. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, sórí tí n bá rí i pé ilẹ̀ ń ṣú lọ, tí Ọlámilékan ò bá gbé ìgbésẹ̀, fúnra mi ni màá gbé ìgbésẹ̀.
Má.
Ṣó ti yé ẹ? Torí mo fẹ́ rí ìfúnná ọmọ mi, mo fẹ́ gbé ọmọ ọmọ jó. Àwọn tí ò tó mi, wọ́n ti ń gbé ọmọ ọmọ jó. Ìwọ ló ṣe ìwọ tó káwọ́ gbéra bí atọ̀ ilé tó wú lẹ́nu. Irú ròǹbòrùn ìkọ̀ǹkọ̀ǹ tí ń gbà kan aṣọ oníranù.
See that? It's okay. But do you have to tell you not to tell Mama the actual price to buy things in this house?
Ṣé bó béèrè lọ́wọ́ mi mo ṣe sọ fún wọn?
But why can't one cause of one? That will solve the problem.
Ṣé kí wá parọ́ fún wọn ni? Kí n parọ́ fún wọn?
Ibola, yes. To save your marriage. Okay, let's go.
Rògbòdìyàn, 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 rògbòdìyàn.
Mami, ẹ káàárọ̀ mà.
Ẹ ti resume síbi iṣẹ́ yín, ẹ ti jí sílé ìdáná, ẹ ti jí sí kitchen.
Mo mà kàn máa ń fi lè ran ọmọ yín lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan mà.
Gbẹ́ni burúkú ẹ sọ. Yẹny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 ẹ. Ọmọ gbọ́ àní ó má kù. Kí ló ń pọ ọmọ bí ìṣàgọ̀? Ah, ọ̀rẹ́ ò yé mi lẹ́kan o. Awítán oko játọ̀ oko wọ̀. Òun dáná. Dá mi lóhùn ò lẹ́nu ni. Mo mọ̀, ó lọ ọjà òdì torí tí mo sọ yìí ti pọ̀ jù, kò lè dá mi lóhùn. Òpònú, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹlẹ́dàá bàbá ẹ̀ lóde ọ̀run àti ọmú tó mú gbáyà mi yóò ṣe ẹ níyè, torí pé mo rí i pé yí ẹ ò sí ńbẹ̀ mọ́. Wọ́n ti kó ọpọlọ ọ̀tá ẹ̀ kúrò, wọ́n ti kó tayán sí i.
But màámi. Màámi.
Rògbòdìyàn, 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 rògbòdìyàn.
Jẹ́ ká gbàdúrà. Àyà oúnjẹ yìí sí mímọ́ ní orúkọ Bàbá, tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín.
Màámi, ẹ̀rí pọ́njẹ yìí dùn gan.
Ọdún. Ọlọ́wọ́ síbí.
Yé.
Kí ló dé?
Time ti lọ tó tó yẹ, mi ò mọ̀ pé aago ti lọ báyìí o.
But Bímbọ́lá, 5 minutes tí o ti lè padà dáná now. You can still eat this food.
Má bínú, mi ní lè dúró jẹ oúnjẹ yìí. Àkókò ti lọ. Jọ̀ọ́ má bínú, I have to be on my way now. Mo ti pẹ́. Ó dàbọ̀ mọ́ mi. Ó dà. Baby, mo ti sọ fún ẹ pé kò yẹ ó máa fọbọ́ ní. Màámi, ẹ fi sílẹ̀, jẹ́ kí n fọ̀ wọ́n.
Ah, rárá rárá, ilẹ̀. Mo rí i pé ńgbà tó ti ṣọ́ọ̀ṣì dé ó rẹ̀ wá ní kí wá fìyẹn help ẹ̀ kí n bá ẹ fọ̀.
Kò rẹ̀ mí náà bẹ́ẹ̀ yẹn mà. Ọ̀rọ̀ kan ní ilé kan bá mi sọ́nù yàrá kó tó di pé a gbàgbé sùn lọ. Àti pé puncture tire tí mo nígbà tí mo ń padà bọ̀ wá sílé yẹn ló jẹ́ kí n wí pátápátá, mo wá kúkú fìyẹn sinmi díẹ̀.
Ọkọ mi lọ sí mi.
Ẹ ṣé gan ni mà. Ẹ wo, God will bless you for us, mommy.
Àmì àti wọlé.
Yes ma, ẹ ṣé gan ni ma.
Ṣé o?
Yes ma. Ẹ kú iṣẹ́ ma.
Ó jàre. Bímbọ́lá,
Ah, màámi.
Kì í ṣe àwọn tí mo fọ̀ tán láìpẹ́ yìí ló ń tún fọ̀ yẹn.
Mi ò tún fọ ma. Ìgbà tẹ́ fọ̀ yẹn, ó dàbí ẹ ṣàkíyèsí pé òróró wà nínú ẹ̀. Ọṣẹ yẹn ò tètè ṣàn wọ́n kúrò, mo ṣe ní kí n tún ṣan kí n kó padà síbẹ̀.
Ẹ̀ẹ́, pé mi ò fọ̀ mọ́, mi ò máa bọ́ fọ̀, mi ò máa wó fọ̀ àbí kò mọ́.
Rárá mà, mi ò sọ bẹ́ẹ̀ o.
Ah, kò le tó yẹn. Inú wàhálà má wulẹ̀ bẹ̀ mí. Ó kúkú lẹ́bi, ṣebí bí ọkọ ẹ ló wà, ṣebí èmi mo wá bá ẹ. Ṣùgbọ́n láàyè ọmọ mi ṣá, má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Màámi, kò rí bẹ́ẹ̀ mà, mo ní kí n ṣàtúnṣe àwọn abọ́ tẹ́ fọ̀ sí bíbá kí n tó fi jẹun ní mà. Kí ni mo wá sọ sí, kí ni mo ṣe ń sìn? Kí mo kọ̀? Màámi!
Rògbòdìyàn.
Ẹjọ́ máa kàn rí bẹ́ẹ̀.
Rògbòdìyàn. Rògbòdìyàn.
What have I done wrong? Why can't you just listen to me?
But why can't you just give in for her for once? Just once!
Ọ̀rọ̀ ìfẹ́ ilé
Ẹ kú jókòó màmí. Ẹ sáré ṣe àwọn kankan bíbá yìí tó.
Tó bá jẹ́ pé ilé ni mo wà báyìí ni, màá ti wà lọ́jà abẹ́rẹ́. Kan mi ti ń falé, kan ló ń fà mí.
Màmí, ṣé ibi tẹwàá ń fìyà jẹ yín ni?
Ah, irú ìbéèrè wo nìyẹn? Ṣé mo lè fìyà jẹ mí ni?
Èmi náà ń ṣàwàdà ni. Kánẹ̀sì ń bì ní, màá ti miss yín gan-an. Tẹ́ bá rí bí ọmọ yín tẹ̀sí máa ń sọ pé òun fẹ́ rí yín 4 good months ló fi kéde pé òun fẹ́ rí ìyáálé kan, òun fẹ́ rí ìyáálé kan. Àti wá dé báyìí sí i, ó délẹ̀ tán. Ìní ẹjọ́ ọ̀la sọ̀lẹ̀ fi ń ṣe bí pé kò ṣe àwọn ọmọ yín mọ́.
Aṣọ òdì ẹ dúró náà, Ọlámilékan, kó má jẹ́ pé nǹkan tí mò ń rò lọ́kàn pé ó wà nínú ẹ̀ tó ń rò, òun ló ń rò ó.
Nǹkan tẹ̀ rò pé mò ń rò.
Ẹ
Kí lẹ rò pé mò ń rò?
pé mo dúró nídúró ìyàkọ ìkà, ìyàkọ olóró, ìyàkọ òṣì sí Bímbọ́lá ni. Èmi ò máa ro ohun tí ò dá sí Bímbọ́lá, mi ò máa dúró nídúró ìyàkọ ìkà sí i. Bí mo máa ṣe lè ṣe sí wọ àti Tóbilọ́ba, ó ní mo máa ń ṣe sí Bímbọ́lá. Èmi ò máa ro ohun tí ò dá, mi máa róró mọ́ Bímbọ́lá. Lẹ́nu ẹ̀, Ọlámilékan.
Màámi, ṣé tọ́rọ̀ bá lè ti dọ̀rọ̀ tóbi báyìí, ẹkún lẹ máa fi sùn. Ẹ fẹ́ kọ́ ọmọ yẹn sùn bí tó wà ní. Àwọn tó kù ní kẹ́ máa gbàdúrà fún, kẹ́ gbàdúrà ẹ̀mí gígùn fún wa.
Dúró náà, sọ fún mi. Lékan, abiyamọ wo nírú ẹ̀ máa ṣe tá máa rántí ọmọ ẹ̀? Ẹ̀yin méjì ó kù kan tá máa gbàlù tá máa jó.
Màámi, ẹ má ṣe báyìí o. Èmi á dìde wájú yín o.
Mo ti dákẹ́, mi ì sọ nǹkan kan mọ́, mo ti dákẹ́, mi ì sọ nǹkan kan mọ́.
Kí lẹ fẹ́ fomi tó wà lórí iná ṣe?
Ah ah ah! Omi ó ti hówó, yóò ti gbẹ dànù. Mo fẹ́ fi polówó fa kànga ni.
Ìyáálé kan fẹ́ dà nǹkan ayàtọ̀ yẹn.
Àkànjí bàbá ẹ̀, Àkànjí bàbá ẹ̀ yóò dà káyà níbi tó wà lọ.
Bàbá mi ò lè bá jẹ ọkùn or whatever mọ́ kò lè jẹ kòló. Mo sọ pé pọ̀ sí máa jẹ pizza àbí tó wà ní wọ́n tó fòrò lé lórí pàpà.
Ayé ẹ̀ ọmọ tó ń jẹ náà ẹ wo mi ò jẹ.
Ẹni tó bá rí wọn, wọ́n á rò pé òkè ń jẹun nílé rárá ni.
Ah, kí ló mean?
Wọn ò ní mọ̀ pé oúnjẹ dẹ̀ríkà kan kò tó ẹ jẹ láì má ṣe kínkínní báyìí kù.
But everybody mọ̀ pé kò ń ṣàjẹwò ológbò ní ìjọ kó tájà náà.
Mo ti sọ fún ẹ pé máa pa àwọn òwe burúkú ilẹ́gbẹ̀ẹ́ mi mọ́. Ṣé èmi ló fi ń wé ajá?
So mi tí wàá náà fani àti lọ ẹṣẹ ọ̀rọ̀ mọ́nú lé mi.
Ẹṣin ọ̀rọ̀ kọ́, òkété ọ̀rọ̀ ló máa rí.
Bímbọ́lá, wọ́n ní tílé bá sọ ni.
Ó sọ ni náà nìyẹn.
Ṣé àwọn Ìbàdàn ni wọ̀ ìṣá?
Bìrìtì kò ní mí.
Wo, wọ́n tílé bá sọ ni àwọ̀ làwò. In as much as this skin bá ti wà okay, what are good looking like yours? I don't care, you can keep the fat. Duh.
Ọlámilékan, àní kó máa jíìmù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó tiẹ̀ ṣe press up once in a while, you know now.
Mo understand. Ọ̀rọ̀ ẹ yé mi. Bọ̀bọ́ yẹn ní gé àbí? Ó ní six packs.
Bọ̀bọ̀ wò.
Àjà sí náà bọ̀bọ́ yẹn bí iṣẹ́.
Lọ́jà ẹ̀yà àgbàyà ni ẹwà ẹ̀ ó ṣe gbẹ́.
Wọ́n má ṣe mí léṣe, má ṣe mí léṣe jàre.
Kí ló fọ́ sí? Kí ló dé? Kí ni gbogbo ṣẹ́ ṣe yìí? Ẹ̀rọ sọ́mọdé lẹ̀ ń pera yín ni. Kí ló fẹ́ rà da gbogbo ṣì tẹ́tẹ́tẹ́tẹ́jọ́ ṣe ń bì báyìí? Jọ torí Ọlọ́run, jọ mo bẹ́ẹ̀ ni o, ṣàánú mi o, má fọ́ mi lójú o, ojú kan ṣo tí mo ní nìyẹn o. Wọ́n ní bí ìdí bá bàjẹ́ tó nídìí ló ń dà. Ṣó ti yẹ bí ọjà bá sì tú yóò kú pàtẹ́pàtẹ́. Tí ìkọ̀kọ̀ bá ṣẹlẹ̀ sí Ọlámilékan sìn, ìwọ máa gbàgì o máa lọ. Má sọ mí dejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ó dẹ̀ ń gbalẹ̀ yẹn pàápàá tó o fẹ́ pa fún mi ni. Kí ló dé? Èjìká dùn ní mélòó ń tejò, mélòó ń tejò, mélòó ń tejò. Ẹ ǹlẹ́ o, bọ̀dọ̀ ọ̀dẹ̀ dídìrín òpònú, ẹ máa kú ọdún èní o, ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ẹ o, òpònú aláìnírònú.
Nǹkan nǹkan tí irúgbà kan, kí ló ń dùnnú yín gan? Kí ni ìdùnnú yín? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń sago ọwọ́? Kí ló ń dùnnú yín? Aṣọ òpònú oníranù onífúnkan bíi ìtẹ́jọ́ aláìníròònù. Ẹ bá fẹ́ para yín, ẹ bọ̀ sí tẹ lọ para yín síjọba lọ́rùn. Iyọ̀.
Ojú bá ti mọ́, ó yẹ ẹ̀kọ́ yẹ la o. Bọ̀sán bá ti pọ́n, ó yẹ ká lè sinmi ariwo. Rògbòdìyàn yìí pọ̀ lápọ̀jù, bàbá bá mi mú lọ. Àsìkò ti tó wá fún mi láyọ̀.
Báwo ni ìfẹ́ mi ṣe máa ń ṣe báyìí? Ṣojú òṣọ̀nà fún ni.
Ẹ gbà mí, ṣojú mi ń tàn mí jẹ ni. Ta ló bá àwọn nǹkan tí mo kó síbí wà yìí nísìn?
Màámi.
Ta ló kó àwọn nǹkan tó wà nílẹ̀ ń bí?
Èmi mo kó wọn lọ dànù. Mo ti mọ̀ pé ìfẹ́ mi ló máa kó síbẹ̀. Nígbà tójú òṣọ̀nà fún, ṣó yẹ kó kóró àwọn nǹkan dọ̀tí yẹn síbí báyìí? Mo ti kó lọ sí ibi tí waste bin wà.
Ó lọ da kíni sí dustbin? Ṣé mo rán ẹ ṣẹ́ ni? Ẹ ṣé mo rán ẹ ni? Ẹ dá mi lóhùn, ṣé mo rán ẹ? O palẹ̀ mọ́ bàrà, mo rán ẹ? Àbí orí ẹ̀ mo kó sí? Ní ìgò tí mo ṣàsílẹ̀ pé tí onígò bá dé, ìgbà tó ń lọ mo sọ fún mo ní kó yà kó wá kó àwọn ògò yẹn kó rà. Ọlọ́run mà ní bọ̀rọ̀ ajé ẹ̀jẹ̀ láàárọ̀ kùtù. Òun rèé o, òun rèé bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, náà máa yá ń sìn, náà máa ní mò ń fẹ́jú, náà máa ní mò ń ranjú, náà máa ní ìyá jẹ ni mí, náà máa ní mò ń ranmú, mò ń ranjú. Òun rèé bó ṣe ń bẹ̀rẹ̀ rèé, ṣé mo kò lé ẹ lórí ni? Ọlọ́run ní dá ọ̀rọ̀ àjẹmọ́ gbogbo yín o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, ẹ má sọ mi lórúkọ sábà tìyá ò sọ mí o. Ọlọ́run ní bọ̀rọ̀ ajé ẹjẹ́ kẹ̀ láàárọ̀ kùtùkùtù, kí ni gbogbo kàtìkàtì yẹn? Ta ló rán ẹ pé kó palẹ̀ mọ́?
Màámi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi mọ̀ pé ilẹ̀ kógò síbẹ̀. Ìfẹ́ mi mo rò pé kó síbẹ̀, mo ṣe kó pé kí n lọ dà sí waste bin pé kò bójú mu bíbá tó kó sí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú màmí, ò mọ̀ pé ilẹ̀ kó síbẹ̀.
Ẹ lẹ́kan ló kó síbẹ̀, lẹ́kan ló kó síbẹ̀, bóyá orí ẹ̀ ni mo kó lé.
Ṣé kí n lọ bá yín kó wá mà? Mi kàn kó sínú waste bin bẹ́ẹ̀ yẹn ni mà, mi ṣe lè sáré lọ kó wá.
Ó yẹ kó lọ kó wá dustbin, ṣé wọn pé dídìrín ni mí, ọ̀dẹ̀ ni mí, ọmọ kékeré ni mí, mi ò dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe, orí mi ò pé. Ó yẹ kó lọ kó wá, kó wá, kó wá fún mi láti dustbin, èmi ọ̀dẹ̀. Mi mẹ́ tó ránṣẹ́.
Rògbòdìyàn yìí pọ̀ lápọ̀jù, bàbá bá mi mú lọ. Àsìkò ti tó wá fún mi láyọ̀.
Ẹ kúlé mà.
Ah, Bímbọ́, padà wá. Báwo ni ibi iṣẹ́?
Dáadáa ni.
Pẹ̀lú ọkọ mi kó àtàárọ̀.
Yes ma.
Bímbọ́lá. Má rí mi bí òkúròrò o. Torí bó ṣe ń wò mí, ó dàbí pé òun wò pé mo burú, mi ń burú. Mo ń kọ́ yín lẹ́kọ̀ọ́ ní bí mo ṣe ń káwọn ọmọ mi náà nìyẹn. Má rí mi bí ìyá kan tí ò dáa tó burú. Tó bá rí mi bí ìyá tó burú tó sì wá kà mí kún ìyọkọ ẹ̀, ló máa rò pé nǹkan tí mò ń ṣe ò dáa o. Èmi ń kọ́ yín ni o. Bó ṣe ń ṣe yìí èmi ò fẹ́ ẹ.
Kò rí bẹ́ẹ̀, ẹ ṣé mà.
Ọ̀dà ọkọ mi, káàbọ̀ pàtàrọ̀. Wo dáàdì yìí náà ti dé wà ìyá rẹ̀. Bó tẹ̀ ṣe dé ó kàn lọ déjúmọ́ lé ní àṣẹ ní àrí ẹ̀ tá àrí green light ẹ̀.
Èmi náà fẹ́ lọ restroom mà, màá tún yọjú sí yín.
Ọ̀dà ọkọ mi, kó àtàárọ̀ o, pẹ̀lẹ́ o, kò ní rẹ̀ yín o. Lẹ́ o.
I feel there's such a difference between us and a million miles.
Baby, mo ní kọ́ọ̀lù.
Hello from the other side. I must have called a thousand times to tell you I'm sorry for everything that I've done.
Hello? Ẹ bá mi lówó àpá náà ní tí Ló ẹ̀ pátápátá, ló ẹ̀ pátápátá.
But when I call you.
Ìyá Ṣọlá.
Ìwọ ṣe ìrọ́jọ́ rẹ tó fi pè mí sí àbí? Kò rí báwo? Yeah, tell me, tell me. Kí ni update? Omi nẹ̀. Ó lágbára o. Ó tún ti là ẹ́ mọ́lẹ̀. Okay. It calls for celebration. Ẹ máa pè ẹ̀hún náà gbọ́. Bá mi kí òun náà. All right. Wow.
Ìyàwó ọkọ Ṣọlá ti bímọ. Obìnrin. Praise God.
Ó ṣe kí ẹ ní sùúrù kí n break news fún ẹ. Ó ti bẹ̀rẹ̀ lẹ́tọ̀.
Ṣé tí ń dùn mí? Ṣé mi gbọ́n gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀?
Well, anyway. Triplet ló bí obìnrin mẹ́ta.
Pẹ̀lú gbogbo fọ́ǹbù ọ̀nkú Ṣọlá ń pé àwọn ò fẹ́ bímọ obìnrin, àwọn ò fẹ́ kíní. Ṣó tán sí?
Mọ́dà Ṣọlá lò. Àwọn àna wọn ògìdán, akọlù ògìdán bí. Nítorí kalẹ̀ yín gan. Anyway, mo ṣàǹfọ́ láti ẹ̀ tọrọ ni. Kọ́ ló ń jọ kó fi tiẹ̀ kó fi dá wa lóhùn.
Àmín, àmín. I believe in God. Ọlọ́run á ṣe tiwa láìpẹ́.
I have faith.
Mo máa ti ẹ̀ miss mother-in-law ẹ.
Ìyá Bímbọ́lá.
Mo pé next week ni leave mi máa bẹ̀rẹ̀. So mo ti ẹ̀ wò pé bóyá tó bá di next week yẹn kí n lọ lo ọ̀sẹ̀ kan lọ́dọ̀ wọn.
But have you informed her?
No, I haven't informed her. Èmi ti ẹ̀kàn ṣe ní kí n sọ fún ẹ náà ni kí n tó pè wọ́n pé mò ń bọ̀ lọ́dọ̀ wọn.
Báwo wá ní ìtọ́jú ìyá ọkọ ẹ̀ ṣe máa jẹ́ báyìí?
Ọ̀sẹ̀ kan péré ni mo fẹ́ lò ó. Mi ò ní pẹ́ ń bẹ̀. Wọ́n lè máa tọ́jú mọ́mì tí màá fi dènà.
But ó mọ̀ pé.
Èmi náà máa miss ẹ.
Okay. Yes. Hello, baby mi, how are you? Ṣé wàá okay? Èmi náà wà pa. Ah, sure now. Mo miss ẹ like mo fẹ́ dákú. Mọ̀ sí nǹkan. Sọ fún pé mi náà ń béèrè wọn. Ní màá rí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ nà àwọn tí máa parí iṣẹ́ tó wà lọ́wọ́ mi tán, màá dọ̀dọ̀ wọn. Ẹ Bímbọ́lá, mi ò lè mí kọ́ nínú ilé mo ṣe wá síbí o. Ìyálé kan ti ń bínú, ó ṣàmà títí dùn wọ́n tún ti nag now. Wọ́n náà lè máa dáná fún mi, wọ́n dẹ̀ fẹ́ kémi fúnra mi dáná. Ó mọ̀, ó mọ̀. Wọ́n tó yẹ làwọn ṣe wá tọrọ ẹ̀, àwọn ti tọrọ ẹ̀ nílé yín pé kí n má tó jẹ́ kó tó máa wá síbẹ̀ yẹn mọ́ bẹ́yẹn bẹ́yẹn. Just a week, àbí? Ẹ mọ̀ pé ó sọ fún mi ìbọn. Jọ máa kó ẹ̀ sí dẹ̀ òjò. I love you, dear. Even gan wọ́n pè fúnra wọn nọ́mbà ẹ̀ lọ ni. Ká nọ́mbà ẹ̀ bá lọ ni mo kàn tí màá tó sọ fún wọn mọ́. Kò sí mo bí mi ti pè é sí. Jọ̀ọ́, I understand. I love you too. That's my girl.
Ohun tẹ́gbẹ́ mi ṣe tó rọ̀ wọ́n lọ́rùn. Ohun tẹ́gbẹ́ mi ṣe tó ń tu ilé ọkọ mi. Wọn lára iṣẹ́ dá mi ò má máa jẹ́ tèmi ó nira. Ṣé jàre? Ah, ó ṣe.
Ẹ báwo níbi tó ló ń lọ? Ó jẹ́ tètè wá lọ torí mi ní fẹ́ kí òòrùn yí pa òòrùn mú o.
Mi ò gbàgbé màmí, ṣebí mọ́tò ni mo máa gbé lọ. And again, time tí wọ́n dá fún mi kò tíì tó, ló sì ń jẹ́ kí n máa dúró díẹ̀ sí i.
Ṣé ọkọ mi, mo kú mọ̀ wípé ní agbára Ọlọ́run ní inú ilé yìí níbi ọmọ mi Ọlámilékan wàá finú ṣoyún.
Àmín.
Wàá bọ́kùnrin, wàá bóbìnrin.
Àmín Jésù.
Wàá bí ìbejì tí máa rí gbẹ́jọ́ báyìí. Mi ì bá tèèyàn jẹ́ rí, mo sì mọ̀ pé lágbára Ọlọ́run tó dá ayé àti ọ̀run wọn ò ní rí tiyín bàjẹ́.
Àmín. Bàbá yìí náà ló dé.
Ah, ẹ̀yin ti dé ni. Ṣé wọ́n tún lọ sọ fún mi pé ó máa dé?
Bọ̀dọ̀ ọ̀dẹ̀, o ò ṣe dá a padà síbi tó ti ń bọ̀ kó o lè rí àyè forí pe.
Màámi, bébí mi máa mọ̀nà dá gan.
Ẹ mú mọ, ṣùgbọ́n òun ni ó máa mọ́ná dá ọlọ́wọ́ síbí ni.
Ẹ kúlé màmí, ṣé dáadáa mo bá yín?
Dáadáa ni.
Welcome dear. Wọ́n ṣe wá ń làágùn báyìí. Ṣé èsì mọ́tò ẹ̀ ò ṣiṣẹ́ ni?
AC. Ṣé mo kàn feel like n gba fresh air sára ni. Mi ní máa fojú ọmọ dá èsì sórí jáde. I'm very tired. I need to shower. I need to shower.
Ẹ̀bùn ìgbà tí ìsìn yẹn wá pọ̀ gan tó tó yẹn, wàá ti tán èsì ìgbà tí ṣe pé èsì ò ṣiṣẹ́, wàá gùn gbogbo ara ẹ̀ tó nǹkan mi.
Ìfẹ́ mi, I'm home now. I need to shower. Tí má di máa bẹ̀rẹ̀ rojọ́ láti sìn lọ. Dọ̀là ìjọ ìnìkan máa rò tí mo ní kí ẹ̀sìn náà ti máa bẹ̀rẹ̀ rojọ́ dọ̀là.
Ẹnjìníà, akoto ẹ̀rẹ̀ ó ti gbàgbé. Ah, màámi, ẹ káàárọ̀ màmá.
Èyí wù mí o.
Èmi tẹ̀ tí rí pé ẹ jíire náà. Mi ní láti bẹ̀rẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní toothpaste yín. Èyí tó wà ń bá fún mi títàn. Ẹ fún mi ní kan kí n fọ.
But díẹ̀, kí ló dé toothpaste màmí màá tọ́tò ní replace fún wọn?
Mo ti gbàgbé pátápátá. Màámi jọ̀ọ́ ẹ má bínú.
Ìyá ló ń jalè. Ṣé òun ò kí ń gbàgbé nǹkan? Òun jẹ́ Mr Perfect tí ì gbàgbé nǹkan. Mú toothpaste wá ojú ó ṣe tán tí ó rà mí. Wọ́n bá tó máa fún mi lóṣù lójú yẹn.
Ẹ má bínú àná. Mo lè.
Kí lélẹ̀?
Toothpaste ẹ bèrè lọ́mì nìyẹn màmí.
Báwo ló ṣe rí báyìí?
Kí ló ṣe toothpaste lẹ? Nǹkan kan ṣe kí ni màmí náà?
Wọ́n ṣe lé. Ẹ dákun, ta nínú èmi méjèèjì tó tẹ kínní ní tẹ àpà báyìí, ní tẹ òpònú ìkà aláìláàánú báyìí, láì ṣe pé toothpaste sọ pé ìdí ń dùn ún láti tẹ̀ nídìí. Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà. Mo jẹ́rìí ẹ̀ torí mo mọ̀ pé mo kọ́ ẹ. Mo kọ́ ẹ lẹ́kọ̀ọ́ òde gbẹ̀kọ́ dáadáa kò lè jẹ́ ìwọ Lékan.
Màmí, atẹ́tẹ́ lórí àtẹ̀tẹ̀ nídìí. Níbi kẹ́ ti fọnú ni.
Ẹ̀ẹ́n, òun fi mí pa nìyẹn, òun wọ́ mi nìyẹn o. Kí n ti fọnu ni. Mo ti sọ tó pọ̀ jù, mo ti kọjá àyè mi, àbí?
Màmí mi fi yín pa. Ẹ wo time, ẹ ń ṣe lọ́wọ́ ẹ kí n lè gbé yín jáde, èmi kánjú ẹ̀ kó mọ̀ lọ síbi iṣẹ́.
Mo ti bínú. Má bínú, ní burúkú òní bí ẹ, Àkànní, má bínú o.
Ìfẹ́ mi, mọ́mí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ǹkan, wọ́n ní àwọn kọ́ ẹ ò dẹ̀gbẹ̀ kọ́. So èmi ni wọn ò kọ́, èmi ni mi ò gbẹ̀kọ́, èmi ni wọn ò kọ́ lẹ́kọ̀ọ́ toothpaste handling àbí?
You don't have to talk like this. Just ṣe mọ̀ yálẹ̀ kan pẹ̀lú unnecessary nagging wọn àti unnecessary mood swing wọn ni.
Lekan, she was never like this. She has totally changed.
No, no, don't worry. All is well. Ní Bọ́lá mi. Take it easy. Bọ́lá. Sorry now.
Àṣé ọ̀lẹ ni ọkùnrin yìí. Ó kàn tóbi bẹ́ẹ̀ ló lẹ́nu pátákótó pátákótó nígbà tí ó rí ìgbánu méjì péré ó ṣubú yakata ni.
Màámi, tọ́lá jẹ́ dúró bàárọ̀ ẹ̀. Ìyá jẹ́ ìgbájú sójà méjì kó lè jẹ́ ẹ̀ṣẹ́ ló fún lẹ́ṣẹ̀. Ṣá lè dúró mọ́.
Bẹ́ẹ̀ bá gbà ó máa kú fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ ni.
Èèyàn gbọ́dọ̀ sáré pé wọ́n fi àná sáré náà fi nà ni.
Aṣọ yọ̀lẹ̀ wọ́ ìwọ wo ìtò wí tó.
Ó lágbára.
Ó ṣe ìjẹ́ òjì àtàtọ̀ ni má jẹ́ kàtà pa mi lórí má pa mí.
Ó ní agbára.
Mami, Ṣàngó ti tójú máa yẹn wọlé. Láyé ẹ̀ kò yẹ báwọn bọ́ba kò so mọ́.
Kí ló dé dé?
Ẹ̀yin ọba wa dá sí tá à ń sọ yìí ni.
Kí ni mò ń dá sí? Òkun tí ò tójú ẹni ṣú, ó ṣòro láti rìn náà.
Ó máa ń pòwe màá rí Bíbọ́lá.
Ṣé mo wá jẹ́ Gàmbàrí ni?
Ẹ̀ẹ́.
Tí mi ò ní mọ̀ òwe Yorùbá débi tí máa gbọ́ Yorùbá dáadáa.
Èmi mo máa kọ́ ẹ̀. Ẹ kàn credit mi ní Bíbọ́lá.
Wo wọ́n ló mọ̀, mi ń wọlé lọ.
I'll join you later.
All right.
Mami ti bá rántí ọ̀rọ̀ ìgbé anytime tí bá rántí ọ̀rọ̀ máa rẹ́rìn-ín. Mami. Wọ́n ní ìyá ni wúrà iyebíye tá a kò lè fowó rà. Bẹ́ẹ̀ wọ́n ní tá a bá ti náya àti ní alábàárò àti olùbádámọ̀ràn. Kí ló wá dé tí wúrà iyebíye mi àti alábàárò mi ò lè fìfẹ́ bára wọn gbé? Kí ló dé tán lè gbé lálàáfíà? Mi kúkú fẹ́ kí ìyáálé kan wá gbébi tẹ́lẹ̀. Bímbọ́lá la látẹnumọ́. Kí ló wá dé tán lè fìfẹ́ bára wọn gbé? Mami ò hate Bímbọ́lá. Yes, mo mọ̀. But wọ́n kàn máa overreact issues ni. Kí n ṣáà má kókó àìtọ́jọ́. Ìyáálé kan jìyà lórí mi.
Ọlámilékan, jẹ́ sáré bẹ́ṣù yìí ká wá jẹ, ṣó ti yé? Má bínú. Mo mọ̀ọ́mọ̀ sọ ọ́ di ọwọ́ ìrọ̀lẹ́, ṣó ti yé? Nígbà tá a jẹun láàárọ̀ kò ní dà ká má tún jẹun lálẹ́, mo ṣe sọ́dọ̀ ọwọ́ ìrọ̀lẹ́ má lẹ́. Tá a bá ti bẹ́ tán nísìn, ká wá jẹ gbọ́.
Màámi, mi ì jẹ, mi ì jẹun.
Ọkọ mi, kò wù mí kí n febi pa ẹ̀hún mọ́mọ́. Wọ́n ní kò dá kéèyàn máa débi sùn ni mo ṣe sùn sọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ngbà tá a jẹ nǹkan kan látàárọ̀. Á sọ pé ò jẹ jẹ́ tètè bẹ́lẹ̀ náà ká fi iyọ̀ sépo ká fi jẹ ẹ́.
Màámi, mi ì jẹ, mi ì jẹun. Ọ̀la la fẹ́ bẹ̀rẹ̀ ìdánwò wa. Wọ́n dẹ̀ ti ní tá bá ti mówó wá, àwọn máa lé wa padà. Ṣé mo tún máa repeat class eléyìí?
Lékan, ó wù mí kó kàwé. Yorùbá ní bí ṣe ò bá là, ọmọ náà ò là. Ọlámilékan, wàá kàwé.
Àmín.
Ìṣẹ́jọ́ mi, ó wù mí kó jẹ́yàn. Lékan, ó tújú ká, ó sanwó ẹ̀sáàmù ẹ̀, ó sanwó, mo ti rówó.
Màámi, ibo lẹ ti rówó?
Ah, bàbá télọ̀ ni mo lọ taṣu fún torí èkó lè rówó ẹ̀sáàmù, àmọ́ wá gbọ́ o.
Lẹ́kan, á sùn lè bí ni kò sí nǹkan tá a jẹ báyìí, mo ti lọ ta ṣu fún bàbá ṣe lọ.
Mo ti rówó ẹ̀sáàmù ẹ o.
Màámi, màá débi sùn. Ṣùgbọ́n mo ṣèlérí fún yín wípé tí bá dàgbà, màá ra ọkọ̀ ńlá fún yín.
Ó ṣe ọkọ mi, ẹlẹ́dàá mi á wú ẹ, orí mi á tọ́jú ẹ, wàá jẹ́yàn, má bínú sí mi jọ.
Àmín. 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 Ẹ ṣé màámi.
Ọlámilékan.
Má.
Ọkọ mi, má bínú. Oúnjẹ ti fẹ́ẹ̀ délẹ̀. Àmọ́ kò sẹ́ran ń bẹ̀ o, á jẹ lásán ni o.
Màámi, ẹ ṣé gan, màá fìfẹ́ jẹ́. Ṣùgbọ́n mo ṣèlérí fún yín pé tí bá dàgbà, màá kọ́lé ńlá fún yín. Gbogbo ìyà tó dẹ̀ ń jẹ wá kò ní jẹ wá mọ́.
Àmín. Ṣé ọkọ mi, ó kúkú jẹ́yàn, ó ṣoríire lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi. Ó ṣé, mo dúpẹ́ ọkọ mi, ó ṣé.
Eléyìí náà ń pè ní ọba rán ní iṣẹ́ odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́, bẹ́ẹ̀ lodò ọba tó kún ò ṣe rọ́lù. Ọ̀rọ̀ yìí tí wàá di sóònù ẹ̀kú tí dààmú mọ́ra fún mi.
Ẹ kúlé màá.
Káàbọ̀ ọkọ mi. Ṣé o rí?
Ah, ibi tẹ́ júwe fún mi yẹn gangan ni mo ti ríra.
Èmi tí mo pé wà á dé lọ́dọ̀ ẹ̀.
Bò màmí, ẹ dúró náà, báwo lẹ̀yin ṣe mọ ọbẹ̀ yẹn? Ó mà nọsẹ̀ díẹ̀ síbi tá à ń gbé yìí.
Sórí ọjọ́ kan tí mo wà nílé tí ilé sú mi, ẹ̀ sì kúkú jẹ́ ń ṣe nǹkan kan. Mo kàn wá ròyìn pé kí n nọsẹ̀ jáde. Ah, ọjọ́ ta wí, mo sọnù tán díẹ̀ lùkọ́ bá kàn máa wáyà tó kọlà mẹ́jọ káàkiri bí méje ni.
Mo bọ̀ mà, ẹ jẹ́ ń gbélé lọ sínú store.
Ẹ wá Bímbọ́lá, tó bá ti gbé sínú stọ̀tàn tó sinmi tán dáadáa, mi ò kánjú o.
Má.
Kó wá bá mi ṣe èékánná mi. Ṣó ti gbọ́? Mo kú fẹ́ kó péǹtì wá, ẹni gbogbo ẹ̀ ló wà níbí lẹ́ní.
Okay ma.
So kó wá bá mi nu èékánná mi, kó bá mi tọ́ mi sí.
Okay. Mo ti gbọ́ mà, ẹ jẹ́ ń wọlé náà.
Kíákíá ni. Mo ní tó bá sinmi tán mi ò kánjú.
Màmí, kò rẹ̀ mí, ẹ jẹ́ ń ṣe ń sìn. Tí wọ́n bá ní kí n lọ fi sinmi, má gbàgbé sùn lọ ni. Tí bá dẹ̀ máa fi jí, ilẹ̀ á ti ṣú, màá fẹ́ dáná lálẹ́. Mo dẹ̀ lè má ráyè bá yín ṣe mọ́, so ẹ jẹ́ n bá yín ṣe ń sìn, kò rẹ̀ mí.
Ẹ ó dá wá gbọ́. Bímbọ́, wàá bá mi ṣe tó máa fine ni. Ṣé o mọ̀ pé mò ń travel? Á lè gbé mi lọ, á gbé mi bọ̀. Ibi tí mò ń lọ tí n bá ti dé bẹ̀ báyìí, tán bá rí tí ọwọ́ ń sọ̀rọ̀. Wọ́n á ní, à, ìyá yìí ò sẹ̀ńpẹ́ o. Ìyá Bímbọ́lá àti ìyá Lékan pé kò sẹ̀ńpẹ́ rárá ni o.
Mo ti gbọ́ màámi, màá bá yín ṣe kó rẹwà. Tẹ bá ṣe ti yọ ọlọ́kan báyìí, wọ́n á ti mọ̀ lógo yín.
Ẹ ọwọ́ ń sọ̀rọ̀, ẹsẹ̀ ń dún. Ó ti dà. Ṣé ọkọ mi?
Wakey, wakey.
Oh, good morning, baby.
Morning. You have any idea what today's date is?
Oh my God. It's our wedding anniversary today. I love you so much, baby.
We are 2 years today. I love you more every day.
I love you by each passing second of the day.
All right.
Ṣó tún lọ síbi iṣẹ́ lénìí?
Yeah, I have one or two things to tidy up, and I'll be all yours for the whole day.
It's okay, son.
Soon be back, daughter.
Eh? Tani daughter ẹ?
Ọ̀rọ̀ fẹ́ ṣá ló ń ṣe mí. Ọ̀rọ̀ fẹ́ ṣá ló ń ṣe mí.
Lovely boy.
Oh, oh, Ṣá ló ṣe mí, 'cause you mean a lot to me. Òtútù ìfẹ́ rẹ̀ mú mi daṣọ ìfẹ́ rẹ̀ bò mí. First day I met you, I'm trying to get you. I'm feeling like I'm kissing you. You travel, girl, I'm missing you. It's not that I'm teasing you, it's true love I have for you. Your parents are releasing you. Baby girl, I love you. The first time I set my eyes on you, baby girl, all I see is the apple of my eyes. Ó ń ṣe mí bákan bákan. Ó ń ṣe mí bákan bákan. Ó ń ṣe mí bákan bákan. Ìfẹ́ rẹ̀ ṣe mí bákan bákan. Ó ń ṣe mí bákan bákan. Ó ń ṣe mí, ó ń ṣe mí, ó ń ṣe mí bákan bákan. I go die for you,
Ah, ọkọ mi, kí ló dé látàárọ̀? Kí ló ṣẹlẹ̀ sí mọ́tò ẹ̀? Báwo lòjò ṣe pa ẹ́ báyìí?
Mọ́tò mi lọ rìn sí Zebra Avenue ní jàre. Mi dẹ̀ rí bike. Lórí ìsìndílé.
Pẹ̀lẹ́ ọkọ mi, today is our wedding anniversary. You promised to come back on time. Anyway, jẹ́ ń bá ẹ bọ̀ kí n bá ẹ lọ ṣe tíì wá. Hello? Yes, I'm his wife. Kí wá bá yín lọ́jọ́ ta. No, no. There's a mix-up somewhere. Ọkọ tèmi ò l'accident. Kódà ó ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ẹ rí nọ́mbà mi nínú wallet ta ni? Ìfẹ́ mi, àbó ò máa gbọ́. Lékan. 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 Lékan.